Òṣèré tíátà yìí pariwo, "Ẹ̀ẹ̀mẹ́ta ni mo ṣẹ́yún fún Pásítọ̀ Suleiman, látìgbà náà ni mi ò ti gbádùn o." Arẹwà òṣèrébìnrin ilé wa ní Halima Abubakar ti tú àwọn àṣírí ńlá kan tó ṣòro láti gbàgbọ́ nípa ìránṣẹ́ Ọlọ́run tó tún jẹ́ pásítọ̀ àgbà fún ìjọ Fire and Omega Ministries, Apostle Johnson Suleman. Lọ́dún tó kọjá ní òṣèré tó ti kópa nínú ọ̀pọ̀ fíìmù elédè òyìnbó yìí kọ́kọ́ tú àṣírí jáde, ìyẹn nígbà tó dùbúlẹ̀ àìsàn tí àìsàn náà sì lè dojú ikú. Nígbà tí ẹ̀mí ẹ̀ ń bọ́ lọ ló sọ pé wọléwọ̀de wà láàrin òun àti pásítọ̀ náà. Ó láwọn tí ń bára àwọn lò pọ̀ dáadáa, òun sì gbà láti fẹ́ ẹ nítorí ohun tó sọ fóun ni pé òun àtìyàwó òun ti kọ ara àwọn sílẹ̀, ṣùgbọ́n òun lọ́mọ mẹ́ta nílẹ̀. Halima ní lóòótọ́ làjọṣepọ̀ bẹ̀rẹ̀ láàrin àwọn, ṣùgbọ́n òjíṣẹ́ Ọlọ́run náà padà já òun sọ́lọ́pọ́n. Láti bí ọdún 6 lòun sì ti dùbúlẹ̀ àìsàn burúkú kan, èyí tóun kò tí ì bọ́ nínú ẹ̀ di bá a ṣe ń sọ yìí. Nínú fọ́nrán kan tó gbé sórí ìkànnì ayélujára Instagram rẹ̀ lásìkò ìfọ̀rọ̀wérọ̀ láàrin òun àti obìnrin adẹ́rìn-ín-pòṣónú ilẹ̀ wa ní Dámilọ́lá Adékọ̀yà táwọn èèyàn mọ̀ sí Princess ni Halima ti sọ pé ó lé ní ẹ̀ẹ̀méje tí Suleiman sọ pé kóun jẹ́ ìyàwó òun níta gbangba, ìyẹn lásìkò táwọn sì ń fẹ́ ara wọn. Bẹ́ẹ̀ ló tún yọjú sáwọn òbí òun fún ayẹyẹ mọ̀mí-mọ̀-ọ́. Ó ní mi ò mọ̀ pé ó níyàwó sílé. Ohun tó sọ fún mi ni pé àwọn ti kọra àwọn sílẹ̀. Èmi tiẹ̀ tún máa ń bẹ̀ ẹ́ pé kó lọ yanjú aáwọ̀ àárín òun àtìyàwó ẹ̀, ṣùgbọ́n èsì tó máa ń fún mi ni pé ìyẹn ti dohun àtijọ́. Ó lé nígbà méje tó dẹnu kọ mí níta gbangba pé òun fẹ́ fi mí ṣaya. Halima tẹ̀síwájú pé odidi ọdún 4 ni ẹ̀jẹ̀ fi ń dà lára òun, oyún oṣù 3 lòun sì ti ṣẹ́ fún ìránṣẹ́ Ọlọ́run náà ní gbogbo àsìkò táwọn jọ ń ṣe wọléwọ̀de. Ó ní pẹ̀lú bí ẹ̀jẹ̀ tó ń ya lára mi kò ṣe dúró, ó sì ń bá mi lájọṣepọ̀ síbẹ̀ náà. Èmi ò kà á sí nǹkan kan o, nítorí mi ò kì í ṣe ẹnìkan tó gba ẹ̀sìn bẹ́ẹ̀ lọ títí, àti pé gbogbo ìgbà tí mo bá ń ṣe nǹkan oṣù ló máa ń bá mi sùn náà tẹ́lẹ̀, torí ẹ̀ lèmi ò ṣe já a kúnra. Nígbà tóyún tún bàjẹ́ lára mi, níṣe ló ń sunkún pé mo ti jẹ́ kọ́mọ òun kú. Ẹ máa rò pé tòótọ́ ni gbogbo ojú àánú tó ń ṣe ni. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo lóyún, èyí tó wálẹ̀ kẹ́yìn lẹ́jẹ̀ ò tètè dúró. Mo ní láti lo oògùn kẹ́jẹ̀ yẹn tó yéé dà lára mi ni. Ọdún 4 lẹ̀jẹ̀ fi ń ya lára mi, kò sì yéé bá mi láṣepọ̀ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ bẹ́ẹ̀ náà. Ibẹ̀ yẹn gan-an lẹ̀rù ti bà mí. Síbẹ̀ ohun tó ń sọ fún mi ni pé òun ò lè bẹ́lòmíì lájọṣepọ̀ ló fà á. Ó ní kò sóhun tó burú níbẹ̀ nítorí èmi nìkan lòun lè bá ṣe é. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló bá mi lójijì nítorí èmi ò fi bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ ẹ̀sìn lérí tó bẹ́ẹ̀. Mi ò tiẹ̀ mọ̀ bóyá ìfẹ́ ni kí n pè é àbí nǹkan míì. Mo láwọn oríṣiríṣiì fọ́tò tèmi àti Sulaimon jọ yà papọ̀ nínú òtẹ́ẹ̀lì lọ́jọ́ àyájọ́ olólùfẹ́. Àìmọye àwọn fọ́tò tara tiẹ̀ nìkan tó dáyà èyí tó fi ṣọwọ́ sí mi ló wà lọ́wọ́ mi. Ọmọ ọdún 41, 41 ní Sulaimon ní gbogbo ìgbà yẹn. Gbogbo ìwé àkọsílẹ̀ owó tó fi ṣọwọ́ sínú àkáǹtì báǹkì mi ló sì wà lọ́wọ́ mi di báyìí. Ó tún sọ pé ó dá òun lójú pé Sulaimon lọ́wọ́ nínú àìsàn tó ń bá òun fínra látọjọ́ yìí wá, kò sì lè gbẹ̀mí òun pẹ̀lú adúrú oyún tóun ti ṣẹ́ fún un látẹ̀yìnwá. Ìbínú àwọn àṣírí tí Halima tú síta yìí ló mú kí pásítọ̀ tó fìpínlẹ̀ Edo ṣebùgbé yìí bínú gba kóòtù lọ, ó sì pe ẹjọ́ tako obìnrin onítìátà náà. Sulaimon ní irọ́ pọ́nbélé, ọ̀tẹ̀ àtàwọn ẹ̀sùn tí ò lẹ́sẹ̀ nílẹ̀ ni Halima fi kan òun láti bà òun lórúkọ jẹ́ sí ni. Agbẹjọ́rò Apostle Sulaimon, Ephesus Lex Attorneys and Solicitors, ni wọ́n gbé ẹjọ́ náà lọ síwájú onídàájọ́ J. Onobie Obano ti ilé-ẹjọ́ gíga kan nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti bẹ ilé-ẹjọ́ láti pa á láṣẹ fún Halima pé kó kọ sórí ẹ̀rọ ayélujára pé irọ́ funfun báláú ni gbogbo àwọn nǹkan tóun ti sọ tako olùṣọ́ àgùntàn Sulaimon lórí ẹ̀rọ ayélujára káàkiri àtàwọn ìwé ìròyìn. Wọ́n tún láwọn fẹ́ kí Halima sanwó fún bí wọ́n ṣe máa pa gbogbo àwọn nǹkan tó ti kọ yìí rẹ́ tí ẹnikẹ́ni kò fi ní lè rí i mọ́. Paríparí ẹ̀ ní bílíọ̀nù 1 náírà tí Sulaimon ní kí Halima san fóun gẹ́gẹ́ bí owó ìbanilórúkọjẹ́, kí wọ́n sì tún fòfin dè é láti má lè kọ ohunkóhun tó bá ní í ṣe pẹ̀lú kó máa ba òun lórúkọ jẹ́ nínú ìwé ìròyìn àti lórí ẹ̀rọ alátagbà gbogbo mọ́. Agbẹjọ́rò yìí tún ní Halima yóò san mílíọ̀nù 20 náírà gẹ́gẹ́ bí owó àwọn agbẹjọ́rò. Lọ́jọ́ 25 oṣù kẹta ọdún yìí ní ìrètí wà pé ìgbẹ́jọ́ náà yóò wáyé.
Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.